فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run tó fi wá mọ̀nà sí di àwọn dáadáa wọ̀nyí, ó fi wá mọ̀nà sí di ẹ̀sìn tó fi ń lálàáfíà jù, ó fi wá mọ̀nà sí di oríire. Agbára wa kọ́ bí ibà ṣe àánú Ọlọ́run. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni rere tọ́lọ́run ní a máa rìn lórí ìlànà wọn lọ fi díjọ́ kẹ́yìn. Àánú Ọlọ́run, kí Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa níbi tí a ti ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Eléyìí ni ètò wa, ìkọ́ èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá, kíka Lárúbáwá, kíkọ Lárúbáwá, sísọ Lárúbáwá. Àwọn nǹkan tí a torí rẹ̀ máa ṣètò yìí náà nìyẹn, kí Ọlọ́run tí máa ń ranni lọ́wọ́ kó ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kó jẹ́ ó rọ̀ wá lọ́rùn. Kíkà rẹ̀, kíkọ rẹ̀, sísọ èdè Lárúbáwá, Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn. Èdè yìí gbogbo ìgbà la máa ń sọ fúnra wa, àríbì kan yẹ sí ẹ̀sìn wa, òun àti èdè yìí wọ́n jọ ń rìn ni, tí fi yé wa pé kò sí nǹkan kan tá a lè ṣe inú ẹ̀sìn àyàfi kárédè Lárúbáwá. Àwọn nǹkan tó fa sábàbí gbé ètò yìí kalẹ̀ náà nìyẹn, tó sì yẹ kí a múra sí dáadáa, ká pè ní nǹkan kó ba lè ṣe àǹfààní púpọ̀ fún wa, nítorí pé ayé tá a wà yìí a nídìí àwọn nǹkan tó pọ̀, inú rẹ̀ náà ní èdè. Bíyàn bá wà láyé bí ò bá gbédè fi kún èdè yóò máa rí ìnira ni. Ihun tó yẹ kó sọ àbí kó gbà pẹ̀lú rọrùn, ìnira náà ni ó fi gbà á nígbà tí ò bá gbọ́ èdè. So Ọlọ́run má ṣà jẹ́ kí èdè kó rọ̀ wá lọ́rùn o. Ètò wa níbi tá a ti dúró nínú ẹ̀kọ́ yìí, a rí i pé ẹ̀kọ́ ìkejìdínlọ́gbọ̀n ibẹ̀ la ti dúró. Báyìí a máa ní tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí tá a fi ń sún à ń sún afẹ́ kan 30 báyìí, ń kó ẹyọ kan ṣoṣo ká dé 30. Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run o. Ọlọ́run má ṣà ṣàlékún mímọ̀ fún wa, gbogbo yìí tá a ti wá kọ́ sẹ́yìn, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Àkọlé ẹ̀kọ́ eléyìí òun la pè ní isti'mal, isti'malu ba'dul hurufi, isti'malu ba'dul huruf, lílo apá kan nínú àwọn aráàfí. A nídìí aráàfí bá a bá fẹ́ sọ ọ̀rọ̀, nítorí pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ a lè gbé kalẹ̀ bá a bá rí aráàfí. Aráàfí ni ó so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn. Èyí tá a ṣe wá lọ, a rí i pé orí ọ̀rọ̀ náà la sọ̀rọ̀ sí. Alijumal, ìgbé ọ̀rọ̀ kalẹ̀ nínú èdè Lárúbáwá pé ọ̀nà méjì ló pín sí. A ṣàlàyé rẹ̀ fúnra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wá lọ. Ṣùgbọ́n báyìí, ihun tí a fi ṣera wa láǹfààní ni pé àwọn àràfí tá a kọ́ ńgbà tá à ń kọ́ Ọ̀rọ̀ pé mẹ́ta lọ̀rọ̀ pín sí: alismu, alfi'ilu, alharfu. A ti kọ́ nǹkan púpọ̀ nípa ismu, bẹ́ẹ̀ ni nípa fi'ilu, àmọ́ kò tíì tó. A tún máa padà sídìí rẹ̀ kó ba lè yé wa ju bá a ṣe rò lọ. Nínú àwọn nǹkan tó yẹ ká tó wá ṣàlàyé òun ni harfu. A ti kọ́ àwọn harfu náà, àwọn àràfí, àmọ́ wá kù lílò rẹ̀. Lílò rẹ̀ ó sì ṣe pàtàkì ká mọ àràfí pé tó mọ àràfí bó ṣe pọ̀ tó. Àràfí tá a ní ó lé lórí 20 láwọn àràfí. Lílò rẹ̀ ló kù bá ṣe máa lò. Èyẹn la ṣe mú pé inú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí a mú àràfí márùn-ún. Àràfí mélòó? Márùn-ún lámú lásìgbọ́yé lámọ́ lílò rẹ̀. Àràfí àkọ́kọ́ òun ni àlà. Ó yẹ kí n ṣàlàyé gbólóhùn tó wà mí pé isti'mal, lílò là ń pè ní isti'mal. Lílò òun ni isti'mal. Báàdù, apá kan, kì í ṣe gbogbo rẹ̀ la fẹ́ kọ́. Lílo apá kan alhuruf, àwọn àràfí. Ẹ̀rí alharfu ẹyọ kan òun ni harfu. Bó bá pọ̀ òun là ń pè ní alhuruf. A ti ṣàlàyé fúnra wa pé lọ́dọ̀ Lárúbáwá nǹkan ẹyọ kan wà, nǹkan méjì wà, púpọ̀ náà wà. Tó bá pọ̀ ó ní bí wọ́n ṣe máa ń pè é. Ẹ̀rí bí àràfí bá pọ̀ à ń pè ní alhuruf. A fẹ́ wá mú márùn nínú àwọn hurufu yìí. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni ala. Ala, ẹ̀rí sí ala, ayin àti a, lam àti a tó gùn. Ẹ̀rí ala. Èkejì ilá, ilá. Ẹ̀kẹta fi. Ẹ̀kẹrin min àbí mina, min àbí mina. Ẹ̀karùn-ún òun náà ní bá ta máa ń lò ní bí. Ká wá bẹ̀rẹ̀ pẹ̀lú àràfí àkọ́kọ́, ala. Ala, kí nǹkan wà lórí nǹkan. Ẹ̀rí la máa ń sábà lo ala fún, ṣùgbọ́n lílò rẹ̀ pọ̀ pẹ̀lú àwọn àpèjúwe yóò máa yé wa. Àpèjúwe àkọ́kọ́ tá a kọ́ mú wa, wàkọ́fùtù, wáò wà kọ́ fà pẹ̀lú sukun, wàkọ́fùtù ala. Ẹ̀rí wàkọ́fùtù ala. Ṣáàkà alifu yá bá níka àníkà ànídìí alifu yẹn, nítorí kíni? À ń fẹ́ so eléyìí pọ̀ mọ́ gbólóhùn tí ń bọ̀ ni. A wà fi alifu yìí lẹ̀, orí láàmù yìí láwàálẹ̀ kan náà, nítorí pé láàmù yìí sùkún ló wà lórí rẹ̀. A sì lè pe sùkún nìkan àfi ká pé pọ̀ mọ́ ohun tó ṣíwájú rẹ̀. Láfi sọ pé alal, ẹ̀rí alal, alal baabi, waqaftu ala alal baabi. Kí la fẹ́ lò ń bẹ̀? Ala, ẹ̀rí ala. Waqaftu, kí ni túmọ̀ waqaftu? Waqafa, waqafa, ó dúró. Ẹ̀rí pàṣẹ nìyẹn. Waqafa, ó dúró, àti lò nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ ń pé alahaju yaqifu bi Arafa. Ẹ̀rí présent rẹ̀ òun ni yaqifu, passé rẹ̀ òun ni waqafa. Níbi wọ́n sọ pé waqaftu, tá eléyìí tí máa ń gba dọ́mọ̀ yìí, tá ẹni tí ń sọ ọ̀rọ̀ nìyẹn. Ẹ̀rí tá olùmùtẹ̀kálẹ̀m.
Ẹni tí ń sọ̀rọ̀. Ẹ̀rí waqaftu, mo dúró, mo dúró. Waqaftu ó ti yàtọ̀ sí akifu, yẹkifu. Akifu, mò ń dúró, présent nìyẹn. Waqaftu, mo dúró. Ẹ̀rí pàṣẹ lòun náà, mo dúró. Ọ̀dà ó dúró, kí la sọ? Tá a bá fẹ́ sọ pé ó dúró, èmi ti sọ pé mi dúró, ìwọ dúró, bọ́ọ̀ la ṣe ṣe? Ó simple. Àkọ́kọ́ ákàtì ẹ̀nu dọ́mọ̀ tó wà ń bí láfikíni àfi fatha sẹ́rí ẹ̀ waqafta nírọ̀rùn tí ò mú nira wá. Ẹ̀rí waqaftu, èmi mo dúró, waqafta, ìwọ dúró. Ẹ̀rí ṣùgbọ́n bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ní kíni? Waqaftu, mo dúró. Ibo mo dúró sí? Waqaftu alalbaabi, mo dúró sí ìdí ilẹ̀kùn. Ẹ̀rí albab, ìyẹn lẹ̀kùn là ń pè ní bab. Ẹ̀rí mo dúró lẹ́nu lẹ̀kùn àbí ìdí lẹ̀kùn. Ẹ̀rí ká pè bó ṣe wù wá. Ẹ̀rí waqaftu alalbab, mo dúró ní ìdí lẹ̀kùn. Waqafta alalbab, ó dúró ní ìdí lẹ̀kùn. Ẹ̀rí ohun tó ṣẹlẹ̀ ni pé a ń fẹ́ lo waqaftu, a sì nídìí bab, àríyàn tó wà ń di lẹ̀kùn. A lè sọ pé waqaftu bàbà, irọ́, kò lọ. Arafi yìí láàmú wá, àlà yìí láàmú wá ni ó máa tọ́ka sí pé mo wà ní ìdí ilẹ̀kùn. Bàbá mú arafi yìí wá, a lè rí ìtumọ̀ táwọn wá. Ìyẹn pé arafi ló ṣiṣẹ́ ń bẹ̀, lílo arafi nìyẹn. Bẹ́ẹ̀ bá wà, ó bá dúró nídìí nǹkan, waqafa ala albab, ó dúró ní ìdí ilẹ̀kùn. Waqaftu ala albab, mo dúró ní ìdí ilẹ̀kùn. Waqafta ala albab, ó dúró ní ìdí ilẹ̀kùn. Lẹ̀kùn là ń pè ní albab, ìyẹn port. Ẹ̀rí lẹ̀kùn òun ní albab. Báàbù lẹ̀kùnù, ká mú yẹn náà dání ń pé tá a bá rí báàbù, lẹ̀kùn là ń pè ní báàbù. Wákọ̀fà, ó dúró. Ọ̀dà mo ṣí lẹ̀kùn, mo ṣí lẹ̀kùn, kí ni sọ? Mo ṣí lẹ̀kùn. Níbẹ̀ yẹn a nídìí àràfin mọ́. Àwọn ibì kan ń bẹ tó ṣe pé àfi ká fi àràfin sí ká tó lè gbọ́ra wáyé. Ẹ̀rí fatahtul bàbà, fatahtu, ẹ̀rí fatahtul bàbà, mo ṣílẹ̀kùn. Fataha, ó ṣílẹ̀kùn. Fataha, ó ṣí. Ẹ̀rí fataha, ó ṣí. Fatahal bàbà, ó ṣílẹ̀kùn. Fatahtul bàbà, mo ṣílẹ̀kùn. A rí i pé fataha àti bab a lò wọ́n ní rọrùn tí ò nídìí pé a fi àràfi kan sáàrin méjì wọn. Ṣùgbọ́n àwọn nǹkan míì, àwọn gbólóhùn míì ń bẹ tó ṣe pé kò sí bá a ṣe fẹ́ ṣe, a máa nídìí pé ká fi àràfi sí, gẹ́gẹ́ bí wakọ́fà, wakọ́fà alalbab, wakọ́ftu alalbab. Bédè Lárúbá ṣe wà nìyẹn. Àpèjúwe kejì fún Allah bákan náà, ijlis, jókòó. Ijlis, jókòó. Mo pa láṣẹ nìyẹn. Ajilisu, mo ń jókòó. Yẹjilisu, ń jókòó. Jalasa, ó jókòó. Ẹ̀rí jalastu, mo jókòó.
Jalasta, ojókòó. Mo fẹ́ pààyàn láṣẹ lẹ́ni tó dé tó wà ń dúró, mo fẹ́ pa láṣẹ pé kó ṣe kíni, kó jókòó. Kí ni sọ fún ẹ? Ń sọ pé ijlis, jókòó. Orí kí ló fẹ́ jókòó sí? Ijlis ala. Ẹ̀rí, ó fẹ́ jókòó sórí ìján, òun là ń pè ní alukurusi. Ẹ̀rí, a ní wá sọ pé ijlis alukurusi, rárá o, ìsọkísọ ni. Ijlis ala alukurusi, jókòó sórí ìján. Ala látúlò mbẹ̀ náà. Ẹ̀rí, ala látúlò níbẹ̀ yẹn náà, jókòó sórí ìján. Ẹ̀rí, gbogbo ohun tó wá ti jẹ́ pé orí ẹ̀ ní la fẹ́ lò sí, ala la máa ń lò. Ẹ̀rí, ijlis ala al-kursi, jókòó sórí ìján. Ká tún mú àpèjúwe mi fún ala bákan náà. Yusallimu, yusallimu, yusallimu nasa, ó ń kí àwọn ènìyàn. A lè lò bẹ́ẹ̀, yusallimu nasa. A tún wá lè lò yusallimu ala nasi, ó ń kí àwọn ènìyàn. Ẹ̀rí, ala nas. Náàmà, ká tún wá mú ala bákan náà. Ala náàmà, ó sùn, òun ni náàmà. Náàmà, ó sùn. Ẹ̀rí, bẹ́yẹn bá sùn, á sọ pé náàmà. Ẹ̀rí, náàmà, ó sùn. Ẹ̀rí, kí ló sùn sí? Ó sùn sórí orí bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀dì là ń pè ní kíni? Asẹ́rìr. Ẹ̀rí, kí ni mo pè é? Asẹ́rìrà, sin, ẹ̀rí, rọ àti ya tó gùn, asẹ́rìrà ra lí là ń pè ní sẹ́rìr. Ó sùn sórí, ẹ̀rí, àlà lálò fún náàmà àlà sẹ́rìr, ó sùn sórí bẹ́ẹ̀dì, ó sùn sórí lí. Ẹ̀rí, ó sùn sórí lí. Ọ̀dà, àwọn àpèjúwe kan rèé, ká kó àwọn àpèjúwe yẹn kò. Mo fẹ́ mú èdè Yorùbá wá, ká wá sọ fún mi ní Lárúbáwá, á lo àlà fún. Ẹ̀rí, àlà rèé tó fẹ́ wà láàrin méjì ohun tí mo fẹ́ tọrọ. Àlà. Mo ń kọ nǹkan sórí board, tableau. Mo ń kọ, èmi ń kọ nǹkan sí tableau. Mo ń kọ nǹkan, kí la fẹ́ lò fún? Òun rèé, tableau. Bóò la ṣe lò board tá a sì fẹ́ lo àlà, àti mọ̀ pé àlà la fẹ́ lò. Ọ̀dà, mo ń kọ nǹkan sí tableau, lórí tableau, tá a gbogbo wa la ti mọ̀ pé àlà orí nǹkan ni. Ọ̀dà, mo ń kọ nǹkan, báwo la ṣe sọ? A sọ pé aktubu, aktubu, mo ń kọ nǹkan. A ti rí àlà. Ẹ̀rí, àlà ni o, kì í ṣe àlí o. La fi sọ pé tó bá ní púẹ̀ méjì sàlẹ̀, ó ti nítumọ̀ mi, ṣùgbọ́n bí kò sí púẹ̀ méjì sàlẹ̀ rẹ̀. Ẹ̀rí, àlà, aktubu àlà, kí la pè tableau? Àti à ń sọ púpọ̀, aktubu àlà, àlà sabura, aktub àlà sabura, sabura tí. Ẹ̀rí, aktubu àlà sabura. Ẹ̀rí, aktubu, mò ń kọ nǹkan sí tableau. Báyìí a rí i pé arafi anídìí rẹ̀ àlà nínú ọ̀rọ̀, a máa bá a pàdé púpọ̀ nínú nǹkan kíkọ tí wọ́n bá kọ kalẹ̀ fún wa.
Ńgbà tá a bá kàǹkàn, a máa bá ala pàdé. Ẹ̀rí ala ó tún lè wà níbẹ̀rẹ̀ kí wọ́n sọ pé ala liyamin, ọ̀tún rẹ̀, gba ọ̀tún. Ẹ̀rí ala liyamin, ẹ̀rí ọ̀tún. So a kò lórí ala ká mú arafi tó tẹ̀lé fásíkò, òun náà ni ìlà. Ìlà, lílo ìlà àti rí ala. Ìlà, mò ń lọ sí ilé ẹ̀kọ́, èmi ń lọ sí ilé ẹ̀kọ́. Adhahabu, adhahabu, mò ń lọ. Adhahabu, ilé ẹ̀kọ́, òun la ń pè ní almadrasati, madrasati. Ẹ̀rí àti ma adhahabu, mò ń lọ, a sì ti mọ ilé ẹ̀kọ́ ń kó la ń pè ní madrasa. Àwa lè lò ká sọ pé adhahabu madrasata. Wọn kì í sọ bẹ́ẹ̀. Ẹ̀rí, wọn yìí sọ bẹ́ẹ̀, wọn yìí sọ bẹ́ẹ̀. Àràfi kan lágbè wa láfi so àwọn méjèèjì pọ̀. Àràfi tó lè wá so wọ́n pọ̀, òun náà ni àràfi o ìlà. Ẹ̀rí, ìlà, adhahabu ilal madrasati. Ẹ̀rí, adhahabu ilal madrasati. Láfi rí pé àwọn àràfi tá a kọ́ wa lọ yìí, lílò rẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Tá a bá kọ́ ọ bùṣe, á tún máa padà sí di fífọ́ sí wẹ́wẹ́ rẹ̀ kó ba lè yé wa dáadáa. Ẹ̀rí, adhahabu ilal madrasa. Nítorí tẹ́yàn bá mọ̀ pé adhahabu, mò ń lọ ní jẹ́bẹ̀, tó sì mọ madrasa, yóò wá kú bó ṣe fẹ́ lò, yóò wá bó o láti lò ó. Ẹ̀rí, adhahabu ilal madrasati. Èyí tá a tún fi kún òun ni kíni? Usafiru, usafiru, mò ń rìnrìn àjò. Usafiru ila makkata, usafiru ila makkata, mò ń rìnrìn àjò lọ sí Makka. Ẹ̀rí, ìlà náà látún ló ń bẹ̀. Tí n bá gbogbo ibi tá a bá ti ń lọ, ìlà la máa lò fún. Ó bá ti jẹ́ lílọ ni ìlà amshi ila masjidi, ila masjidi. So kí Ọlọ́run kó pẹ̀lú wa. Á ní sinmi díẹ̀ ká tó a padà sí di ètò yìí láti máa parí ohun tó jẹ mọ́ àwọn àràfi. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan, kó ṣàlékún mímọ̀ fún wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a ń bá bọ̀ wá lórí lílo apá kan àwọn àràfí nínú èdè Lárúbáwá, tá a rí i pé ọ̀rọ̀ sísọ yìí kò lè dùn ún sọ, kò lè dùn ún kọ, bí ìbá ṣe pé a mú àwọn àràfí kan la fi so pọ̀ mọ́ra wọn. A wá sọ pé a ṣàlàyé nípa àràfí márùn-ún. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni ala, èkejì ni ila, ẹ̀kẹta ni fi, ẹ̀kẹrin min, mina, ẹ̀karùn-ún òun ni bá. A ti wá sọ̀rọ̀ nípa ala, orí ila náà la wà. Npè tá a bá ń lọ síbì kan, ila la máa ń lò. Amshi ila masjidi, mo ń lọ sí masalasi. Azahabu ila madrasa, mo ń lọ sí madrasa. Azahabu ila amal, mo ń lọ síbi iṣẹ́. Azahabu ila amal, mo ń lọ síbi iṣẹ́. Ngbà tẹ́yìn bá rí tó wá sọ pé ìlà àyìnà tadhhab, Ìlà àìnà, ibo ló ń lọ? Ẹ̀rí, ìlà àìnà, ẹ̀rí, ìlà àìnà, ibo ló ń lọ? Ẹ̀rí, ìlà àìnà, ibo ló ń lọ? Azahabu ila madrasa, azahabu ila suqi, mo ń lọ sọ́jà. Usafiru, mo ń rìnrìn àjò. Ila Kòtónù, mo ń rìnrìn àjò lọ Kútọ́nù. Usafiru ila Togo, mo ń rìnrìn àjò lọ sí Togo. Usafiru ila Nigeria, mo ń rìnrìn àjò lọ sí Nigeria. Ila, ila la máa ń lò. Ẹ̀rí tẹ́ ń pé ila gan láǹfààní rẹ̀ púpọ̀. Ẹ̀rí, arji'u ila albayt, mò ń padà sí ilé. Ẹ̀rí, ila nìyẹn. Tá a bá wá kò lórí ila, á bọ́ sórí àràfí kẹta. Òun ni kíni? Òun ni fíì. Ẹ̀rí sìn, fíì náà ni fíì. Bó bá wù wá, tá a bá fi kẹsìrọ̀ sí, àmọ́ a nídìí kẹsìrọ̀ mọ́, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ti ṣe fúnra wa pé tá a bá ti rí yá gúngùn níwájú àràfí, ká ti mọ̀ pé ì ní yá gúngùn yìí, tí ò nídìí pé ká tún mọ̀ ṣùṣàṣe pẹ̀lú àràfí mọ́, pẹ̀lú voyelle kúkúrú. Ẹ̀rí, kò nídìí mọ́. A mọ̀ pé fí ló wà ń bẹ̀. Ẹ̀rí, fí. Ọ̀dà, kí ni lílò fí? Tí n bá sọ pé Ahmadu, Ahmad, Ahmadu ń bẹ nlé, Ahmadu wà nlé. Albeit, bait, ilé là ń pè ní bait. Ẹ̀rí, ilé òun là ń pè ní bait. Mo fẹ́ sọ pé Ahmad ó wà nlé. Àràfí kan tó lè ràn mí lọ́wọ́ láti lè rí i sọ, òun náà ní fi. Ẹ̀rí, Ahmad wà nlé, mo ti rí Ahmad, mo sì ti rí ilé, albeit. Ìwà lè máa sọ pé Ahmad albeit. Ẹ̀rí, ẹni tí ò gbọ́ Lárúbáwá, tí ò ní máa, tí ò mọ kí ló fẹ́ sọ, yóò máa wá dààmú nítorí pé ó ti rí Ahmad, ó sì ti rí ilé. Ìmọ̀ ń ṣẹlẹ̀ púpọ̀ tó ṣe pé orúkọ orúkọ la máa lò síra wọn, ihun tá a fi wá so wọ́n pọ̀ àní mọ̀, tó ṣe pé àràfí, àwọn àràfí, àwọn huruf, iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, a fi máa ń sọ àwọn ọ̀rọ̀ pọ̀ ni. Ẹ̀rí, Ahmadu, àwa mú fi. Ẹ̀rí nísìn, Ahmadu filbeit, ọba ọ̀rọ̀ bá tán síbẹ̀. Ẹ̀rí, ọ̀rọ̀ bá tán síbẹ̀. Ahmadu filbeiti. Ẹ̀rí, fi nìkan òun ló ṣe iṣẹ́ tó wà ń bẹ̀. Àwọn iṣẹ́ tí fi máa ń ṣe nìyẹn. Ahmadu ń bẹ ní ilé, Ahmadu wà nílé. Ọ̀dà, alqalamu, alqalamu, kí la pè ní kọ́lámù? Alqalam, nǹkan kọ̀wé tí n fi kọ̀wé ìhun ní alqalam. Alhaqibatu, alhaqibati. Ẹ̀rí, alqalam, nǹkan kọ̀wé ń bẹ nínú báàgì. Alqalam, alhaqiba, nǹkan kọ̀wé ń bẹ nínú báàgì. Bó o ní ti sọ, ẹ̀rí, fí náà ní tún mú wá síbẹ̀ pé alqalamu filhaqibati, alqalamu filhaqibati. Ẹ̀rí, kọ́lámù ń bẹ nínú báàgì. Gbogbo ohun tí fi bá ti wá wà ní, tí fi bá ti wà níwájú kankan, àwọn nǹkan ni bíi àlà náà àbí ìlà náà máa ń gba kẹsìrọ̀ ní ìparí ni o. Ẹ̀rí, kẹsìrọ̀ ni máa ń gbà ní ìparí. Ó yẹ ká ti sọ ní bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé tá a bá ti lo àlà, àbá lo ìlà, àbá lo fi, tá a gbé síwájú orúkọ kan, orúkọ ni kẹsìrọ̀ ni ó gbà ní ìparí, àyàfi àwọn orúkọ kan lọ́dọ̀ àwọn alárúbáwá. Ẹ̀rí, àti lorú ẹ̀rí gẹ́gẹ́ bí Maka, usafiru Ila Makkata, àwa ní sọ ila Makkati, nítorí àwọn orúkọ kan tó ṣe pé orúkọ tó gbajúmọ̀ ni. Ẹ̀rí, orúkọ tó gbajúmọ̀ ni, wọn kì í gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí, wọn kì í gba kẹsọ̀rọ̀. Àmọ́ àwọn èyí tó pọ̀ jù nínú orúkọ ni pé tá a bá ti lo àràfin wọ̀nyí, a mọ̀ fún orúkọ tó bá tẹ̀lé wọn ní kẹsọ̀rọ̀. Alqalamu fil haqibati, alqalamu fil haqibati. Ẹ̀rí, Ahmadu fil bayti. Mọ́ fún ní tá o, mọ́ sì mọ́ fún ní u. Ẹ̀rí, tó bá lọ fún ní u, ò jẹ́ gí ni o. Ẹ̀rí, a ní sọ pé filbeitu àbí filbeita, ìsọkísọ ni o. Ẹ̀rí, mọ́ bá wọn sọ filbeiti. Ẹ̀rí, filhaqibati. Ẹ̀rí, alqalamu filhaqibati, fil haqibati. Ẹ̀rí nísìn, fil haqibati. A ti sọ̀rọ̀ púpọ̀ nípa alifu eléyìí pé a nídìí alifu yẹn tá a bá fẹ́ máa pe nǹkan pọ̀ mọ́ra wọn. Ẹ̀rí, fil haqibati. Ọ̀dà askunu, mò ń gbé, mò ń gbé Kútọ́nù, mò ń gbé Kútọ́nù. Bó ní ṣe òun ní askunu. Ẹ̀rí, askunu, kótónù. Ẹ̀rí, Kútọ́nù, bá a ṣe máa ń kọ́ ní Lárúbá nìyẹn. Ẹ̀rí, Kútọ́nù. Ẹ̀rí, Kótónù. Askunu, mò ń gbé. Ibo mò ń gbé? Mò ń gbé inú Kútọ́nù. Ẹ̀rí, kí ni mo fẹ́ lò? Fi náà ní tó lò. Askun fi Kòtónù. Ẹ̀rí, fi Kòtónù, à nídìí kẹsìrọ̀ ń bí yìí o. Ẹ̀rí, òun náà ò nídìí kẹsìrọ̀. Ẹ̀rí, orúkọ tí ò ní gba tó bá lọ gbé kẹsìrọ̀ sí, ó bàjẹ́. Ẹ̀rí, fi Kòtónù, askunu fi Kòtónù, askunu fi Porto Novo, mò ń gbé Porto Novo. Askunu fi Nàìjíríà, mò ń gbé Nàìjíríà. Askun fi Togo, mò ń gbé Togo. Ẹ̀rí nísìn, askunu fi Paris, Paris ni mò ń gbé. Àrí nísìn, fi lámọ̀ lò fún. Ọ̀dà nílò fi bákan náà ni pé àdárùsù, ẹ̀kọ́ wa à ń ṣe ní àárọ̀, à ń ṣe ní ìrọ̀lẹ́. A sọ pé àdárùsù ẹ̀kọ́, àdárùsù ẹ̀kọ́ la pè ní dárùsù láàárọ̀. Ẹ̀rí, asọ̀bá, asọ̀bá, àárọ̀ ni asọ̀bá. Ẹ̀kọ́ wa láàárọ̀ ni. Ẹ̀rí, àdárùsù fi sọ̀bá. Ẹni tó bá bí ẹni pé ìgbà ó ní ẹ̀kọ́, ó wà sọ pé àdárùsù fi sọ̀bá. Ẹ̀rí, àárọ̀ ni ẹ̀kọ́. Ṣáàrí nísìn, àárọ̀ náà ni ẹ̀kọ́. Tó bá ṣe pé rọ̀lẹ́ ni, a sọ pé àdárùsù filmasa, almasa. Ẹ̀rí, ìrọ̀lẹ́ nìyẹn, òun ni almasa, masai. Ẹ̀rí, masai, ìrọ̀lẹ́ nìyẹn. Ẹ̀rí, tó bá ipa lẹ́kọ́, bó bá ṣe pa lẹ́ni kí la sọ? Ẹ̀rí, àdárùsù, ọwọ́ ipa lẹ́ni fi layli. Ẹ̀rí, àdárùsù fi layli. Ẹ̀rí, alẹ́ òun náà ni alayl. Aago mélòó ni ẹ fẹ́ lọ? Ẹ̀rí, a sọ pé fi sáàtì, fi sáàtì, ní aago, fi sáàtì, fi sáàtì athaniyati. Ẹ̀rí, aago 2, athaniyati. Ẹ̀rí, fi sáàtì thaniyati, aago 2. Fi sáàtì thalitha, aago 3. Fi sáàtì rọ̀bíà, aago 4.
Fi sáàtì lọ́kọ̀ọ́mísà, aago 5. Fi sáàtì sàdísà, aago 6. Fi sáàtì sàbíà, aago 7. Ẹ̀rí tí fi ń yíya pé fi yìí náà la máa ṣe kí ni òun la máa lò. A nídìí fi púpọ̀. Ẹ̀rí ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀rí ọ̀sẹ̀ tí ń bọ̀, al-usbu al-qadim. A sọ pé fil usbu al-qadim, fil usbu'i al-qadim, fil usbu'i al-qadim. Ẹ̀rí ọ̀sẹ̀ tí ń bọ̀, fil usbu'i al-qadim, ó dọ̀sẹ̀ tí ń bọ̀. Àrínísìn èyàn jẹ́ ohun tó jẹ máa rà fi ìkẹta. Àti rí ala, a rí ilà, a sì rí fi. Ó kù àràfi méjì lọ́dọ̀ wa báyìí. Àràfi kẹrin, àràfi kẹrin òun ni min àbí mina. Ẹ̀rí min, min àbí mina, ó lè gba sukun àbí kó gba fataha. Tó bá gba sukun, òun ni min. Tá a bá fún ní fataha, òun ni kíni? Òun ni mina. Ẹ̀rí arafi ìkélò nìyẹn, arafi kẹrin, arafi kẹrin, ká má gbàgbé. Ẹ̀rí arafi kẹrin nìyẹn nínú àwọn arafi márùn tá a fẹ́ kọ́ lílò rẹ̀. A sì ti rí àkọ́kọ́, òun ni kíni? Òun ni ala. Arẹ́ kejì, òun ni kíni? Ila. Arẹ́ kẹta, òun ni kíni? Fi. Ẹ̀kẹrin lélẹ́yìn, òun ni min àbí mina. Ọ̀dà tí n bá sọ pé min aina anta, min aina, min aina, min aina anta. Mo pàdé èèyàn lẹ́ni tí mà rí, ẹni tí mà rí òun mo pàdé. Yìí fẹ́ wá sọ fún pé tó láti ibo ló ti wá? Min aina, ibo ló ti wá? Min aina ant, ìrẹ́ anta, láti ibo ni, ìlú wo ló ti wá? Min aina anta, ìyẹn pé min nílò, aina ibo, anta ìwọ. Ẹ̀rí min nílò fún ìgbà tá a bá pàdé ra wa, min aina ant, ibo ni ìwọ ti wá? Ẹ wá sọ pé ana min Benin, láti Benin lèmi ti wá. Ana min Benin, ana min Benin. Ẹ̀rí ana min Benin, èmi láti Benin lèmi ti wá. Ó wá sọ pé ana min Benin. Wa anta, ìwọ ńkọ́? Ìwọ ńkọ́? Ibo ìwọ náà ti wá? Ìwọ wá sọ pé ana min Nigeria, láti Nigeria lòun ti wá. Tó ń pé min lámàlò nínú min bákan náà. Al-insanu, ẹ̀rí al-insanu, ènìyàn, ènìyàn wáyé látara yẹ̀pẹ̀, èèyàn wáyé látara yẹ̀pẹ̀. Báwo la ṣe lò ènìyàn? Al-insan, al-insanu, ẹ̀rí al-insanu, yẹ̀pẹ̀ òun là ń pè ní aturob, aturob. Ọ̀dà ènìyàn látara yẹ̀pẹ̀ lèyẹn ti wá. Ènìyàn ní àwa sọ pé al-insanu mina turob, mina ló jẹ́ àrìtúmọ̀ ni mú. Ẹ̀rí ènìyàn Látara kíni? Látara yẹ̀pẹ̀ ni. Gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fún ala àti ila àti fi, ní pé gbogbo àràfí, àwọn àràfí yìí tí wọ́n bá ti bọ́ síwájú orúkọ kan, orúkọ ni yóò máa gba kíni? Yóò máa gba kẹsìrọ̀. Ẹ̀rí a rí i pé mina náà, a sọ pé mina tòrọ́bì, kẹsìrọ̀ ni ó gbà. Ẹ̀rí mina tòrọ́bì. Nínú àpèjúwe bákan náà, akala, ó jẹ nínú ó jẹ, Ahmadu jẹ nínú oúnjẹ. Ẹ̀rí akala, akala, ó jẹ oúnjẹ, òun ni kíni? Atọ́ám, atọ́ám, ó jẹ nínú oúnjẹ, kò jẹ gbogbo rẹ̀ ṣùgbọ́n ó jẹ nínú ẹ̀ ni. Kí la sọ? Akala mina tọ́ámì. Ẹ̀rí mina tọ́ámì tí fi ń yé wa pé min ló jẹ́ àmọ̀ pé nínú rẹ̀ ló jẹ́. Ẹ̀rí báàdùn nìyẹn, ẹ̀rí inú rẹ̀ ló jẹ́. Àwọn àǹfààní tí ń bẹ fún min nìyẹn. Lẹ́yìn min, tá a bá bọ́ sórí àràfí kẹyìn, àràfí karùn-ún, òun náà ni bá. Àràfí karùn-ún òun ni bá. Ẹ̀rí àràfí karùn-ún ni òun ni bá tá ń lò ní bí. Akutubu, mò ń kọ nǹkan pẹ̀lú kọ́làm, mò ń kọ nǹkan pẹ̀lú kọ́làm. Bó o ní ṣe sọ? Aktubu, aktubu. Ẹ̀rí kọ́làm rè aktubu. A ti rí aktubu, a sì ti rí kọ́làm. Mo fẹ́ sọ pé mo ń kọ nǹkan pẹ̀lú kọ́làm. Kí ni ń lò fún? Ẹ̀rí a lè lo ala, a sì lè lo ila, a lè lo fi, a lè lo min, tí fi ń yé wa pé bá a la fẹ́ ló ń bẹ̀. Aktubu bilkọ́lámì. Ẹ̀rí bilkọ́lámì, mo ń kọ nǹkan pẹ̀lú kọ́lámù. A máa ń lò ó láti lò pọ̀, lò pa nǹkan pọ̀ mọ́ra wọn. Ẹ̀rí akutubu bilkọ́lámì. Ẹ̀rí amsah asabura, mo ń nu bọ́ọ̀dì pẹ̀lú kíni? Ẹ̀rí masaha là ń pè, masaha, ohun tá a fi ń nu nǹkan. Ọ̀dà káwá sọ ní Lárúbáwá, mo ti mú ẹyọ kan wá pé amsahu, amsahu, amsahu asaburata, asaburata. Ẹ̀rí almasaha, almasaha, masaha. Ẹ̀rí kí ni fi sí? Ìyẹn wá sọ pé amsahu asaburata bilba. Ẹ̀rí aráàfin nìkan ibi tí èdè Lárúbá gbé dá sí, tó gbé rọrùn sí. Ẹ̀rí aráàfin bá nìkan òun ló fún wa ní ìtumọ̀ ń bẹ̀ nísìnyí. Ẹ̀rí amsahu saburata bilmasahati, bilmasahati, masaha òun náà ni nǹkan tá a fi ń nu sabura, chiffon. Ẹ̀rí ọ̀dà mò ń rìnrìn àjò, mò ń rìnrìn àjò pẹ̀lú plane, mò ń rìnrìn àjò pẹ̀lú plane. Bó o láti sọ mò ń rìnrìn àjò? Mo ti sọ wá lọ nínú ọ̀rọ̀. Ẹ̀rí mò ń rìnrìn àjò, usáfìrù, usáfìrù, Mò ń rìnrìn àjò. Ẹ̀rí plane òun ní kíni? Àtọ̀ ìrọ̀, àtọ̀ ìrọ̀tì. Ẹ̀rí àtọ̀ ìrọ̀tì, plane tí ń fò lókè nìyẹn, avion. Ẹ̀rí usafiru, kí ni mo fẹ́ fi rìnrìn àjò? Ṣé kẹ̀kẹ́ ni àbí mọ́tò ni? Mo fẹ́ wá ṣàlàyé pé so ohun tí mo fẹ́ fi rìnrìn àjò òun náà ni avion. A sọ pé usafiru bitọ́ ìrà. Ẹ̀rí bitọ́ ìrà, usafiru bitọ́ ìrà. Tó bá ṣe pé mọ́tò ní kọ́, a ní sọ tọ́ ìrà mọ́, kí lá sọ? Asayara. Usafiru bisayara, mo ń rìnrìn àjò pẹ̀lú mọ́tò. Ẹ̀rí tó fi ń yíwa pé báyìí ó ní iṣẹ́ tí ń ṣe púpọ̀ gan, ó ní iṣẹ́ tí ń ṣe. Ó jẹun àbí mò ń jẹun pẹ̀lú ṣíbí. Ẹ̀rí akòlò, mò ń jẹun, akòlò, akòlò bil. Ẹ̀rí bil milakọ, milakọti, bil milakọti. Ẹ̀rí bá náà la lò, milakọ ẹ̀yẹn ni ṣíbí tá fi ń jẹun. Ẹ̀rí milakọ ni. Ọ̀dà mò ń ṣàlùwàlá pẹ̀lú omi. Ẹ máa wo àwọn nǹkan, ẹ máa wo pẹ̀lú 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 ní nínú Lárúbáwá, bá nìkan, bá yẹn nìkan ló dúró nípò pẹ̀lú. Ẹ̀rí tá a bá sọ pé àtàwádọ̀ọ̀, mò ń ṣàlùwàlá, yàtàwádọ̀ọ̀, ń ṣàlùwàlá, yàtàwádọ̀ọ̀, yàtàwádọ̀ọ̀. Ẹ̀rí yàtàwádọ̀ọ̀, ẹ̀rí yàtàwádọ̀ọ̀, ó ń ṣàlùwàlá, ìwọ ń ṣàlùwàlá, tàtàwádọ̀ọ̀, nàtàwádọ̀ọ̀, àwọn ń ṣàlùwàlá, yàtàwádọ̀ọ̀. Àlmá, omi là ń pè ní almáù. Ẹ̀rí almáù, omi ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà mò ń ṣàlùwàlá pẹ̀lú omi, kí ni mo fẹ́ fi kún níbí yìí sìn? Á rí i pé báà nìkan ní kàfikún, bilmai, bilmai. Ká sì má gbàgbé láti ṣe kíni, láti lè máa fi kẹ́sọ̀rọ̀ sí parí rẹ̀. Ẹ̀rí gbogbo àwọn nǹkan tí bá ń tẹ̀lé àwọn aráàfin láwọn orúkọ ni o, ẹ ní rí iṣẹ́ kó tẹ̀lé aráàfin. Àní méjì kan ni tí tá a gbọ́dọ̀ mọ̀. Ẹ̀rí iṣẹ́ kì í tẹ̀lé aráàfin. Gbogbo ohun tí máa ń tẹ̀lé àwọn aráàfin lórúkọ, èèwọ̀ ni, kò ṣẹlẹ̀, impossible ni pé kẹ́ wá rí iṣẹ́ pẹ̀lú aráàfin inú èdè Lárúbáwá. Rárá, orúkọ àti aráàfin àwọn méjì yẹn ni máa ń jọ rìn. Ẹ̀rí ẹ rí i pé gbogbo ohun tá à ń bá bọ̀ látẹ̀kan, a lo iṣẹ́ kan pẹ̀lú aráàfin, orúkọ là ń lò pẹ̀lú aráàfin, tí fi ń yé wa pé bá a bá fẹ́ máa lò wọ́n, á máa lo àwọn aráàfin pẹ̀lú kíni, pẹ̀lú àwọn orúkọ ni. Ó láǹfààní púpọ̀. Yatawaddau bilma, ó ń ṣàlùwàlá pẹ̀lú omi. Ọ̀dà ó ń gé ẹja pẹ̀lú ọ̀bẹ. Ẹ̀rí ó ń gé ẹja pẹ̀lú ọ̀bẹ. Ọ̀ya bó o láti sọ inú Lárúbáwá? Ó ń gé ẹja pẹ̀lú ọ̀bẹ.
Gbogbo àwọn gbólóhùn tá à ń wí, àwọn gbólóhùn tó yẹ ká máa mọ̀ ni. Ẹ̀rí bàbá sọ pé ó ń ge ìyàkọ̀tọ̀ ǹ, ìyàkọ̀tọ̀ ǹ, kẹ́ kó gé nǹkan nìyẹn. Kọ́tọ̀ à, ó gé nǹkan. Kọ́tọ̀ à, ó gé nǹkan. Ẹ̀rí ìyàkọ̀tọ̀ ǹ, ń gé nǹkan. Akọ̀tọ̀ ǹ, mò ń gé nǹkan. Takọ̀tọ̀ ǹ, ìwọ ń gé nǹkan. Nakọ̀tọ̀ ǹ, àwa ń gé nǹkan. Ìsín àwa ní ó ń gé, kí ni ń gé? Ẹja. Bó la ṣe ń pè ẹja nínú èdè Lárúbáwá? Ẹran, bó la ṣe ń pè ẹran nínú èdè Lárúbáwá? Ẹdìyẹ, báwo la ṣe ń pè ẹdìyẹ nínú èdè Lárúbáwá? Ẹ̀rí àwọn nǹkan tó yẹ ká máa bira wa ká sì máa kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ nìyẹn. Ẹ̀rí àmọ́ ẹja, ó ń gé ẹja. Ẹja òun là ń pè ní asamaka. Ẹ̀rí asamak. Ẹ̀rí ìyàkùtọ̀ ń samaka. Ẹ̀rí ìyàkùtọ̀ ń samaka, samaka òun lè ja. Ẹranko alaham. Ẹ̀rí alaham, ẹran ni, ẹran ni laham. Ediye ńkọ́? Adajaj. Ẹ̀rí adajaj, dajaj òun lè diẹ. Tó ń sọ pé mò ń wá samak, ẹja ló ń wá yẹn. Lahamu ni mò ń wá, ẹran ni mò ń wá. Dajaji mò ń wá, ediye ni mò ń wá. Ẹ̀rí àwọn gbólóhùn tá a gbọ́dọ̀ máa ń mọ̀ ni nínú èdè Lárúbáwá: asamak, alaham, adajaj. Kò sí ikọ̀ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí, gígé náà ni máa ń gbà. Yaqta'u samaka, ohun tá a sì fi gé òun náà ní kíni? Ọ̀bẹ. Kí là ń pè ọ̀bẹ nínú èdè Lárúbáwá? Kí là ń pè, bó la ti ń pè ọ̀bẹ nínú èdè Lárúbáwá? Kí n tún nǹkan sísàlẹ̀ ń bí. Ó ní yaqta'u, yaqta'u samaka. Kí là ń pè ọ̀bẹ? Ọ̀bẹ asikin, asikin. Ẹ̀rí asikin, ẹ̀rí là ń pè ọ̀bẹ. Sikin là ń pè ọ̀bẹ. Sikin, sin kaf nun. Ẹ̀rí sikin. Ọ̀dà òǹgẹ̀ yaqta'u ńgẹ, kí ni ń gé? Asamak, ẹja pẹ̀lú ọ̀bẹ. Kí la fẹ́ fi kún tí ó fi máa jẹ́ pẹ̀lú? Bá la fẹ́ fi sí lásán. Ẹ̀yí aka ní bí bisikin, bisikin yaqta'u asamaka bisikin. Ẹ̀rí bá nìkan ló ṣiṣẹ́ ń bẹ̀ nísìn. Ẹ̀rí bá nìkan ló ṣiṣẹ́ tí fi yé wa pé èdè Lárúbáwá, alhamdulillahi rabbil alamin, èdè kan tó ṣe pé ó rọrùn púpọ̀, ó rọrùn, àmọ́ ó nídìí kẹ́yàn mọ àwọn nǹkan tí ó fi jẹ́ kí kó rọrùn. Ẹ̀rí inú tí ó fi jẹ́ kó rọrùn náà ni pé kẹ́yàn mọ àwọn aráàfin yìí. Àwọn aráàfin yìí ni ó ràn wá lọ púpọ̀ gan láti ní àgbọ́yé. Ní ṣókí ni pé isti'malu ba'dul huruf, lílo apá kan àwọn aráàfin. A sọ pé a mú aráàfin márùn wá tá a mọ̀ lílo rẹ̀. Aráàfin àkọ́kọ́ òun ni ala, èkejì ila, ẹ̀kẹta fi, ẹ̀kẹrin min, ẹ̀karùn òun ni bá. Kò ní jù báyìí lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ ti eléyìí. Kí Ọlọ́run ọba kó ṣàlékún ìmọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣàlékún àgbọ́yé fún wa, kó wá fi àlùbáríkà sínú gbogbo iṣẹ́ ìṣe wa, kó wá gbà ní ìbáàdà ní ọ̀dọ̀ wa. Níparí ètò wa, a tún kí àwọn olùgbọ̀wọ́ ètò yìí bákan náà. Ọlọ́run kó san ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀ o. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.